Àtùpà láìṣe é gbọ́dọ̀ kú o, àtùpà láìṣe é gbọ́dọ̀ kú o, ní mọ́tàlá yìí ó é gbọ́dọ̀ kú o, àtùpà láìṣe é gbọ́dọ̀ kú o. Olúgbọ́n jíire bí o, bó bá wo Olúgbọ́n kó jíire, bó wà rẹ̀sà kó jíire. Bí wọ́n ní Mọ́tàláì Ọláìdé aya Àyàntọ́lá bá ti jíire, àbùṣebùṣe. Happy birthday to you o, Ayọ̀ní. Ayọ̀ní ọ̀la ọmọ Sàlámù àrántí ọlá alábàjá, ó kú ọdún èní o, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Àkọ́kọ́ náà, abẹ́ dúpẹ́ lọ́wọ́ ọba ṣẹ̀dá tó dá ẹ sí o, torí ọ̀pọ̀ ọmọ ni wọ́n bí tí ò dúró gbà súná, ọ̀pọ̀ tẹ́ ẹjọ́ jẹ́gbẹ́ ló ti padà sọ́dọ̀ àṣẹ̀dá, ọ̀pọ̀ ń bẹ lọ́gbà wèrè tán fẹ́ gbá fún lóúnjẹ jẹ, àfi yọ̀ wọ́n àfi ń gbélédùmarè ọba gani ò bá ti kú ọ̀tá ìbáyọ̀ ẹ̀wọ̀n alálákọ̀ọ́rí ọmọ ti lọ. Béèyàn bá máa dúdú kó kú jádúmáradán, béèyàn bá máa pupa kó pupa kó dàbí òyìnbó, kò dúdú kò pupa, ta ló máa fẹ́ rú wọn lọ́mọ? Àyọ̀ní dára lọ́mọ, ká mú tẹ̀gàn kúrò. Dúdú máradán, obìnrin rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀ tí ń pobìnrin ẹgbẹ́ ránṣẹ́ adọ́gbadélẹ̀ má kù síbì kan, abẹ́yín funfun lábẹ́ ẹnu. Ẹni tí gbogbo ọkùnrin kò lọ́nà tán sunkún relé tán pé bẹ́ẹ̀ yóò jáyẹ ẹni a sì jálè ẹni pèrègùn ó ti mọ́dún èyí jẹ náà wàá ṣe tẹ̀mí ìtọkọtọmọ lágbára bàbá òkè. Owó olúwa ọba lóde, kìnìún ńlá dé o. Àyọ̀ní Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Aya Àyàntọ́lá, dákun gbéra ńlẹ̀, òjijì ojúmọ́ rẹ̀ lómi òjòjò oníṣòògùn nílé àárọ̀ kòkòkò la. Ìwọ náà ni ó Ọláìdé ní Mọ́tàláì Ayọ̀ní ọmọ àrántí ọlá alábàjá. Wọ́n lọmọ olómù àpẹ̀rán, ọmọ olómù àpèje, ọmọ olómù àpẹ̀jọ, ọmọ olómù àpẹ̀dínlógún, ọmọ ọlọ́rọ̀ alágogo ibi ọmọ àtìbà lọ́nà òjòmù ni wọ́n koríki ìran àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ayọ̀ní ọ̀la o, ọmọ aláràn, ọmọ aṣẹ́giláwo ògòdò nílé aláràn, ọmọ ẹgbàá òsì ògòdò nílé aláràn, ọmọ àfìyì ṣèlérí, ọmọ abẹ́bí ọ̀pá. Ọláìdé o, ṣé ẹ mọ̀ kọ́ba lónìí gbó alérí jẹjẹ ilé àrán ẹni kò lépo ó lépo, oṣù àrán ẹni kò níyọ̀ ó níyọ̀. Ẹ jẹ́ ká lọ sílé ká lọ rèé bá tẹ̀lá léèrè. Ayọ̀ní ọmọ gbégún bá ń ké lágàn òru, bí làwìlàwì bá ń ké lókè èṣù, ọmọ òkè èṣù gbọ́dọ̀ lóhùn ráàyè kọjá. Àwa la lọ́jà, wa la légún lé bàbá tó bí wa lọ́mọ. Bégún wa ò bá mọ̀ ọ́ jó wa máa fagbòde wa ṣeré nílé àwọn bàbá tàwa. Ní Mọ́tàláì ọmọ aláhéré owó, ọmọ ọlọ́rọ̀ oyè, ọmọ àkàndá tí wọ́n pè ní Àránsí ọlá alábàjá oyè, ọmọ àrán tó gbayì tó lọ́lá, ọmọ àrán tó gbayì tó lóyè, ọmọ àrán tó gbayì tó jọba bòmíì lọ, òkú oríire àtẹ̀pẹ́lẹ̀ ẹsẹ̀ ń tẹ̀lé. Ọmọ olómù apẹ̀rán, ọmọ ọlọ́rọ̀ alágogo idẹ àtìbà lọ́nà òjò. Ọmọ bẹ́wúrẹ́ bá sọnù lómù, ẹ dákun ẹ má mú lọ̀ wá ò, bàbá ta níṣẹ́gbẹ́ gbẹ́rangbẹ́ran. Adìyẹ òpìpì tó sọnù lókè ọjà, ẹ dákun ẹ má mú lọ̀ wá ò, bàbá ta níṣẹ́gbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. Ọmọbìnrin rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀ tó dúdú tí ń dán bọ́rọ̀ tí gbogbo ara ẹ̀ ń dán bọ́rọ̀ kí ni mo fi àyùngbàyùngbà tó bá sọnù láké ẹmúrelé bàbá wa, bàbá tiwa níṣẹ́gbẹ́ gbáyàgbáyà. Ayọ̀ní ó tún di ilé Ìbàdàn nílé àwọn ọkọ tó fẹ́ ẹ láya. Aya Àyàntọ́lá, dákúnjẹ́ mọ̀ bọ̀ ní gbàgede. Ìbàdàn ó mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, nílé ọkọ tó fẹ́ ẹ láya, ọmọ àjẹgbín fìkà ń fọ́rìn mu. Ìbàdàn májàmájà tó fi kára wájú ń jọ́sí, ọmọ agbọ́ ṣáṣá ogun màsà, ọmọ agbọ́ yàyà ogun máyà, ogun ojoojúmọ́ ní múlé ọkọ yín sú mi lọ, ìjà gbòòrò níjà wọn Ìbàdàn. Ọláìdé máa gbọ́ o. Ayọ̀ní ó ti sọdún èyí náà, wàá tún ṣe nígbà nígbà ọdún lágbára bàbá ọ̀run. Pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ń léwu ń ṣàárọ̀ o, àtẹ̀pẹ́lẹ̀ ẹsẹ̀ ń tẹ̀nà. Ọ̀pọ̀ pálá bókè kókókó là bọ́jọ́ irọ́ kú ni wọ́n pa mádàkínní kan ò ní ẹ̀ ṣe lágbára Olúwa ọba. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rawùsà, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Ọdún bá ti dé pèrègún agbáwọ̀ tuntun wọ̀, ọdọọdún ní sápẹ́rúwé. Ẹrù kì í pòṣùbà, ẹlẹ́rù lẹ̀rù ń pa. Iwájú iwájú lójúgun ń gbé, iwájú iwájú ọ̀hún ló sì máa lọ onídọ̀ọ́lá rẹ̀ lágbára Elédùmarè ọba. Ó ti sọdún èyí